Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀.
Ṣe ayé yìí náà kan ṣoṣo náà wà o, táwa ó fi ṣẹ́gun lójú gbogbo ẹni tó sọ pé Yorùbá ò ní délẹ̀ lérí. Ayé kan ṣo yìí náà láwà ní sá lọ sínú sàárè tí a fi kíra wa kú oríire ìlú tuntun, ìpínlẹ̀ tuntun tí í ṣe ìpínlẹ̀ Yorùbá tí Yorùbá ó gbà láìpẹ́. Mò ń padà bọ̀.
Láìláì pọ́n gbá, ó mà di láìláì pọ́n gbà, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹgbẹ́.
Kò sí àsùngbàgbé fún Yorùbá. Ilẹ̀ Yorùbá ó ti dandan kó jẹ́ pé kí oníkálukú gbé ọmú ìyá ẹ̀, òun náà ni ó padà gbẹ̀yìn. Ṣé mọ̀ pé Yorùbá òkúkú sọ pé ewúrẹ́ wa kò lóun ò bá àgùntàn tí wọ́n ṣe, àgùntàn tí wọ́n ló sọ pé ìyá òun ò bí dúdú. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now lẹ́ẹ̀kan sí i. Ẹ mọ̀ pé àti kọ́ gbé kan jáde lọ́sàn-án, ẹ tún ti gbé mi jáde báyìí. Ìmí náà lẹ tún fẹ́ wò yìí torí pé n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, Yorùbá ní ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Ká tó máa bẹ́tò yìí lọ, ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Òun nìkan ṣoṣo náà ló fi sọ́mọ̀ aṣọ bora bí aṣọ. Ó wà ń sọ́mọ̀ kejì, ó sì ń pàṣẹ, àṣẹ rẹ̀ sì múlẹ̀ nílẹ̀ méjèèjì. Ta ló tún lè ṣe bẹ́ẹ̀? Òun lọba tí ń pani tí ń jí ni, òun ló ń sọ̀sán dòru tó ń sòrò dọ̀sán. N tó bá sì ṣe kò sẹ́ni tó lè bí léèrè. Gbogbo kóòtù ayé yìí kò sí fẹ́ni tí mò ń sọ yìí. Ta ni mò ń sọ? Òun náà lọ́lọ́run ọba kan ṣoṣo tó wà ní sánmọ̀ tí ò sẹ́ni tó débi tó wà rí. Ojú kan ò rí rí, òun gbọ́ rí, àmọ́ etí kò gbé, ojú kan ò fojú kan rí. Káwá pé bọ́lọ́ ń ṣe rí rèé, kì í ṣe Ọlọ́run tá à ń sọ ẹ̀gbọ́. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba yìí. Òun ló ń ṣèjẹ, ló ń ṣèmú, ló ń ṣènà, ló ń ṣèlú. Òun ló fèmí àti yín lójú, ló jẹ́ kájọ máa fi ríra wa kedere. Òun náà ló fún wa létí, ló jẹ́ kájọ máa fi gbọ́ ń tá a jọ ń sọ. Ṣóhun náà ló tún wá ṣàánú wa, ló tún fún wa lọ́pọlọ tó pé ẹni tọ́pọ̀ lé ò pé rángan ràngán rándanràndan báyìí náà ni ó máa sọ. Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé ò tí ì jẹ́ kán torí tèmi gbé dígà lónìí. Tó mo wá bẹ̀ Ọlọ́run, tọ́dún yóò fi jálẹ̀, tóṣù yóò fi parí, má jẹ́ ká yóò bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà lé mi, àtẹnu ọ̀nà ẹ̀yin tí ẹ̀ wò mí, ẹnu ọ̀nà ẹ̀yin olólùfẹ́ mi kárí ayé. Ayé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà yín. Ẹ wá bá wa buwọ́ lu ṣánẹ́ẹ̀lì yìí, kẹ́ ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí fẹ́yìn tẹ́ ẹ wà lórí YouTube tẹ́ ẹ ń wò wá. Ẹ bá wa buwọ́ lu kájọ dìkan náà, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, ẹ bá wa tẹ̀ ẹ́, kẹ́yìn náà tẹ̀lé wa. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni o, ẹ wo ibi tí wọ́n fi àmì aago kan sí ńbẹ̀, ẹ bá wa tẹ̀yẹn náà. Eléyìí ni notification bell, aago alámí ni. Gbogbo ìgbà tá a bá ti ṣètò bọ́ sórí ṣánẹ́ẹ̀lì sórí ìkànnì yìí, BGI TV Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn náà lẹ́ẹ̀ máa rí wò ni wọ́n máa wá ṣe alámí fún yín. Bákan náà nípa ẹ̀yin tí ẹ wà lórí Facebook, àwa náà kúkú wà bẹ́ẹ̀, ẹ wá lọ bá wa wo Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, àwa ń bẹ̀ o. Bákan náà ni pé lórí Instagram, àwa náà gbẹ̀yìn, a máàkì present wà ń bẹ̀. Níbo lẹ́wọ̀ Gbàgede Ìmọ̀ _22, ibẹ̀ náà la wà. Ẹ fọ́lọ̀ wa láwọn àyè méjèèjì yìí, kẹ́ ẹ sì subscribe fún wa lórí YouTube. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Tó Ká má sọ léyà dílé pẹ́, ká sì má sọ ilé pẹ́ díléyà. Láìpẹ́ yìí ni mo rí fídíò kan lórí tí olówó Èkó, láńlọ́ọ̀dù Èkó, tí wọ́n ṣe, tí wọ́n sọ pé PVC táwọn èèyàn gbà wọ́n ló ti expire. Mo rẹ́rìn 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 títí. Ayé yìí ò lè, ayé yìí kì í ṣàwà lọ láti dépò lórí. Ọlọ́run nìkan ní gbèyàn síbẹ̀. Quran ní kúlíláhùn mọ̀mọ́ líkàlì múlìkì tó tíkìlì múlìkà mọ̀ntàṣà wàtàdízù múlìkà mi mọ̀ntàṣà wàtòhízù mọ̀ntàṣà wàtòzílù mọ̀ntàṣà bíyàdìkàlẹ̀ khairu innaka ala kulli shay'in qadir. Ẹni tí ń fọba jẹ lọ́lọ́run, ẹni tí ń rọba lóyè lọ́lọ́run. Ọlọ́run nìkan ló ní kápá láti fìyàn jẹ, láti ti rọ̀yàn lóyè. Òun ní ẹnikẹ́ni ò wà ní fi jẹ ní òsì nílé rọ̀yàn lóyè. Ìtumọ̀ ń tà sọ rèé. Ẹ gbọ́, láti dépò kì í ṣe dandan. Kò nídìí wàhálà, kò nídìí àgídí, kò nídìí ká máa lọ́gbọ́n orí tàbí máa pa àwọn kan lẹ́kùn. Ọlọ́run wà bẹ́ẹ̀ tó mẹni tí ó jẹ́, Ọlọ́run wà bẹ́ẹ̀ tó mẹni tí ó débẹ̀. Ò bá àta gbogbo ọ̀ràn ẹ̀ tán, ìyẹn ò ní ò débẹ̀. Ẹ̀bọ́n Ọlọ́run ni wọ́n lẹ́ wà òkè, dáàdi wa, wọ́n lẹ́ wà òkè, wọ́n lẹ́ ti sọ kọ́tọ̀kọ̀tọ̀. Ẹ̀dẹ̀ tún yarí pé dandan àfikẹ́ tó lórí bọ́lọ̀ bá kọ́mọ yín. Èmi ò takò torí pẹ́tọ̀ yín ni lábẹ́ òfin, àmọ́ ṣagbára yín gbé, sẹ́mi yín gbé, ó lẹ tí ń sọ kọ́tọ̀kọ̀tọ̀ yìí. Ẹsẹ̀kẹsẹ̀ làwọn míì ti jáde ni wọ́n ní bàbá ẹ lọ jókòó torí pé ẹ̀mọ́ tẹ̀ ń sọ kò sí tó jọ́ ò wípé PVC wípé expire. Àbí káwo ni bá gbé sí tó bá ní lọ́wọ́ ẹnjìníà, bá gbé sí káwọn èèyàn gbọ́n tí mò ń wí lé kó lè yé wọn. Ó yá.
Take one family member, two family members, knock on all doors, and make sure that that new registration, because they may not announce to you on time, the PVC you have has expired. Yes. Yes.
I saw a video yesterday, a very disappointing video from someone in this state who has expressed interest to be president of this country. In that video, and he was busy misinforming people, telling them that they should go and revalidate their PVC, that the one they have is going to expire. No PVC is expiring.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ẹjọ́ kí ni ká ti pè é? Nígbà tí kì í sọ̀rọ̀, tí kì í ṣe tipátipá. Téèyàn bá ti mọ̀ págbára wọn ò gbé nǹkan, ṣé dandan ni kò làbọ̀ rẹ̀ lọ́rùn ni? Ìyìn tó yẹ kẹ́ ẹ ṣe ẹ ṣe, ìyìn tó yẹ kẹ́ ẹ rí ẹ̀kọ́ ẹ rí. Ṣé ráyé tá a wà yìí, ayé tó simple ni. Ó fọlọ́n búra. Téèyàn bá mú nǹkan tó fi ẹlẹ̀ mú nǹkan, irú ẹni bẹ́ẹ̀ àdébí tó lọ pẹ̀lú rọrùn, á sì pẹ́ láyé. Ṣùgbọ́n tó bá ti fi wá wàrà mú nǹkan tó ní dọ̀dọ̀sẹ́ dọ̀dọ̀sẹ́, tó máa gbẹ̀yìn ọ̀rọ̀ ní dáa. Ṣó yẹ ká máa gbọ́rùn tó ń sọ yìí kó ló ẹ̀ máa jáde síta?
Ọdún wọn ti wá apologize, wọ́n láwọn sorry, wọ́n láwọn sì sọ ni. Ìgbà ẹ̀rọ ẹ̀kọ́ ti jókòó kan ti wò pé ó gbọ́ mi wà ókè bíi ti tẹ́lẹ̀ mọ́. When someone is not in a very good frame of mind, pé màmá ríre. Báyọ̀ Adébánjọ, àṣà àwọn àgbààgbà Yorùbá kọ̀ọ̀kan ti ń pe bàbá. Wọ́n ti sọ fún bàbá pé bàbá ẹ lọ jókòó, kí ni yóò ṣàsìkò yín mọ́, ó ti bọ́. Nígbà wà lọ́dọ̀ langba lélẹ́yìí ti dáa. Ẹ rí àṣà àwọn èèyàn ti ń sọ, àṣà àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ti ń sọ. Àmọ́ àwa rò pé àwọn ọ̀dọ́ nìkan lásán ni. Àṣà àwọn àgbààgbà kọ̀ọ̀kan náà ti ń sọ fún bàbá pé ẹ lọ jókòó, ẹ ti lògbà ti yín kọjá. Àmọ́ bàbá kọ̀ o, bàbá ní dandan àfi káwọn ò dò lórí. Àṣírí ìdò lórí láàrin tó ń tú yìí. Báyọ̀ Adébánjọ tàfẹ́nifẹ́re, ẹ mọ̀ pé láti bí oṣù 8 sẹ́yìn sóṣù 6 ni bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí ní fi ohun oríṣiríṣi lẹ̀ báyìí. Kódà bàbá yẹn làgbà àkọ́kọ́ tó kọ́ sọ̀rọ̀ lórí Sunday Igboho tí wọ́n gbé. Bàbá yẹn tó ti sọ míì. Ó nígbà tí olówó Èkó wá pé òun ló lóun kìlọ̀ fún un, má dára ẹ̀ láàmú, àtijọ́ dàgbà, jẹ́ ká jọ jókòó síbi tó yẹ ká wà. Nígbà mo wà tí ìjọba, arákùnrin kan wà, ó ti dàgbà. Mo rò pé nígbà tó wà lọ́dọ̀ promotion tètè kàn. Nígbà tí promotion láì máa fi dé tó ti dọ̀gá, tó wá dépò ọ̀gá, ṣùgbọ́n èjì ti tẹ̀ lórí ẹ̀. Gbogbo wa sọ fún ti bàbá, backdate èjì yìí tẹ́ lọ ṣe, ó ti affect yín. Tí bàbá yẹn bá rí yín, táyé ló fẹ́ pé o, ó lè pàlàbà láì sì ṣe pé kò dá wa mọ̀. Àmọ́ kò brain yẹn o kò dàbí mọ́. Salary tí bàbá ń gbà ní bàbá sàrànjúmọ́. Búùtù la dẹ̀ máa ń wọ̀ lọ́bi iṣẹ́. Ẹ mọ̀ pé iṣẹ́ uniform. Ẹsẹ̀ bàbá yìí ti wá wú, á wá mú búùtù yẹn dandan, á sàràn mẹ́sẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé òun sì wà lójú ẹ̀. Nígbà bàbá máa ṣe yẹ́gẹ́ báyìí bí eré níjọ́ náà, ó ṣílẹ̀kùn báyìí kó wọnú yáàdì, a fi wọ́ nílẹ̀. Ó dọ̀ hospital. Hospital làwọn ọmọ bàbá yẹn ti sọ fún bàbá pé bàbá, tí ẹ bá lọ retire, tẹ́ ẹ bá lọ ibẹ̀ orí hospital bẹ́ẹ̀ ló ti kọ retirement, ló ti sòdodo pé tó òun voluntarily òun fiṣẹ́ lẹ̀ o. Ó kúkú tí wọ́n retirement age náà tẹ́lẹ̀, mọ́ ṣe retire ẹ̀ ní ẹ̀ voluntary retirement. Téèyàn bá jù lọ kó mọ̀ pé òun ti jù lọ. Téèyàn bá ti dàgbà kọjá yìí kan kó mọ̀ pé nǹkan yóò fi tòun mọ́. Ń tó ń pè lọ́kùnrin nìyẹn. Àmọ́ kéèyàn ní dandandandan sẹ́ẹ̀ tọ́tọ́ àbùkù lèèyàn máa bá bọ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá sọ pé òun ọwọ́ mi ò tó máa ṣàfi gọ̀ǹgọ̀ fa, ẹ máa wo máa gbẹ̀yìn irú wọn. Ṣebí wọ́n ń talẹ̀ Yorùbá sì kí àwọn lè dépò lórí. Ẹ máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn. Báyọ̀ Adébánjọ fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Kẹ́ ẹ gbọ́n tí bàbá yìí sọ. Bàbá ní mo kìlọ̀ fún kò gbọ́ ní o. Àṣà àwọn àgbààgbà Yorùbá kọ̀ọ̀kan àtúnṣe máa gbọ́ tẹlòmíì. Àṣẹ wọ́n ti ń pe bàbá lẹ́yìn pé o gbọ́ kí ni yóò fi tiẹ̀ mọ́. Mo fẹ́ fi wálẹ̀ pẹ̀lú Báyọ̀ Adébánjọ ká gbọ́ nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ olówó Èkó tí wọ́n ń gbàpótí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Orúkọ tèmi Ọláwìyé Adébáyọ̀ Sàbílẹ̀ ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ jẹ́ fi wálẹ̀ ká wò dáadáa ní tí Pa Ayọ̀ Adébánjọ sọ. Ó dàbọ̀, ó yá o.
Báṣáájú bá dìde lẹ́nìí pé òun ṣe ìjọba yìí mọ́ torí pé ẹtú wa jẹ Buhari ti fọ́ gbangba mo ṣe sọ yìí. Báṣáájú bá ní òun ò ṣe mọ́, bóun ló kó wa sínú ìjọ̀gbọ̀n yìí. Aṣáájú ló kó wa sí, òun ló lọ papọ̀ mọ́ Buhari. Gbangba mo ṣe sọ ìgò níyàn. Ìyẹn ló ṣe pé ẹ̀ ní kingmaker. Kingmaker ó ta àwọn èèyàn tiẹ̀ fún wọn. Wọ́n dẹ̀ fi àjẹwà ò sọ̀rọ̀. Ọ̀rọ̀ kù sọ́wọ́ yín o. Àlejò yàrá mi jọ wà mẹ́rin mo ti bá sọ gbagbagba mo ti sọ yìí. Ó kọ́ àwọn èèyàn wá kí mi pé Yínká Odùmákin kú. Mo jókòó síbẹ̀, òun jókòó báyìí. Àwọn Délé Aláké gbogbo àwọn aṣáájú ẹgbẹ́ náà bá wá.
Àsọ̀rọ̀ mi bá fà lọ bá mú ọ yàrá yìí. Gbàgbà mo ti sọ yìí. Wípé mo ti sọ yẹn, mo sọ pé ọ̀ lè mú. Mo ní báwo ló ṣe lè rò pé àwọn APC pàpà máa mú ẹ ní primary? Mo sọ débẹ̀ fún ó lọ́wọ́ máa jọ ọ̀nà tán ni. Mi lè máa jọ ọ̀nà tán. Mo ní àbí ẹ̀ náà ṣe sọ pé ó sọ pé what money can buy, more money will buy. Olóhùn sọ bẹ́ẹ̀. Mi ní ìtumọ̀ àmọ́ tán nìyẹn. Tó bá máa jọ ọ̀nà tán, tó bá gbé 20 million lẹ̀, wàá gbé 30 lẹ̀. Tó bá gbé 30 lẹ̀, wàá gbé 40 million lẹ̀. Ó ní bàbá ó lẹ́ gbàgbé strategist ni mí. Ọ̀tá gbàgbà mo ń sọ kó lóhùn bá mi sọ bẹ́ẹ̀. Àbí mo fẹ́ ṣe ju ẹ lọ. Mo ti mo ránṣẹ́ sí gbogbo gbàtẹ́ jíjà yẹn lọ tí ó yí lọ, mo ránṣẹ́ sí Rahman ló máa rán sí òun rán gbangba mo ti sọ yìí. Ajá tó bá máa sọ kò ní gbọ́ fèrè ọdẹ. Ó dìgbà táwọn APC, àwọn Haúsá tó bá fi inú èyí lẹ̀ kó tó mọ̀ pé tọ́ náà sọ. Wọ́n ṣe ìtọ́hún ṣe yẹ Abíọ́lá ṣe ìtọ́jú yẹn kọ́ tó yípo. Gbogbo àṣẹ gbogbo àwọn tó ń sọ́fà kínní nílẹ̀ káàrọ̀ òjíire kò kí wọ́n pẹ̀lẹ́. Lọ fún ọ ló ń Katsina, fún ọ ló nígbà ń ṣàwó pé kọ́ lè dìbò fún ẹ, á yẹ ẹ lẹ́nu. Kò sẹ́ni tí mo sọ pé mi ò ní ṣàtìlẹ́yìn fún mi báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀ àtìlẹ́yìn. Èmi ò tẹ̀ nígbàgbọ́ ní election tó fẹ́ ṣe yìí tèmi. Gbàtí ìgbà nígbàgbọ́ ní election tó fẹ́ ṣe, kí ló kọ́ gbẹ̀lẹ̀ tó máa jára rẹ̀ tí ò ní já rẹ̀? Yorùbá ní ẹjẹ́ àti fọmọ fún àkíkà ìwọ̀ fún. A máa ṣe election lórí òfin tí ò ṣe tiwa. A máa ṣe election tí gbogbo ayé ti pa pé ká pa òfin tó ṣe wá pọ̀ sẹ́yìn. Torí pé ṣe àwọn sọ́jà náà gbélé wa lórí tó fi tú wa jẹ. Gbogbo ìjọ̀gbọ̀n tó wà Nàìjíríà lẹ́nu òfin yìí ló dálẹ̀. Ẹ̀dẹ̀ tó fẹ́ lọ ṣe election mi lórí òfin yìí, èmi ò lọ́wọ́ nú ẹ o. Bàbá máa ṣe election ká kọ́kọ́ pa òfin yẹn rẹ́, ká ṣe òfin tuntun. Pàdé pàbá ní padà sí òfin tí àwọn tó ń gbòmìnira fún wa, àwọn Azikiwe, Sardauna àtàwọlọ́wọ̀. Tí a bá ní padà sí ibi tó gbé gba òfin lé wa lọ́wọ́, kájọ jókòó ká ṣe míì. Kì í ṣe tí sọ́jà fi tú wa jẹ, tó fi rẹ́ wa jẹ, tí a dẹ̀ sọ́sọ́sọ́sọ́ tí gbogbo ayé gbà pé kò dáa, ká tún torí bọ̀ mi lọ́wọ́ bẹ́ẹ̀ o. Bí bá máa sọ̀rọ̀ ẹni tó máa yàrá ẹni tó yàrá àkọ́kọ́ parí òfin ó la máa ṣe ìdìbò lé lórí. Mi ò ní ṣe ìdìbò lórí òfin tó tú mi jẹ, tó ń dìbò lé mi lórí. Ṣé ìta bá tún wọlé tó bá tún ní la máa tún bẹ̀rẹ̀? Agbára rẹ̀ pé àfófin àbí mi lọ́wọ́ nù ẹ̀. Tá sọ bíbẹ̀, tá sọ bẹ́ẹ̀, tá ní sọ bẹ́ẹ̀, kí ló ń ṣe máa débẹ̀? Ṣé lórí òfin tó òfin ó lè bá lùkẹ́ tó débẹ̀? Ṣé òfin tẹ́ ní ẹ̀ lọ́wọ́ nù ẹ̀? Ṣé òfin tẹ́ ní kò bára mu? Ṣé òfin tẹ́ ní ṣe náà léra lórí? Ṣé èṣù ìtújẹ tó gbé léra lórí? Ìdó ẹ láti lọ sí ìpìlẹ̀ nǹkan tó ń fa jọ̀gbọ̀. Ẹ fi gbòólẹ̀ lé làpálàpá. Wọ́n tẹ̀ rí nìyẹn. Àtàwọn Ìgbò tó láwọn fẹ́ jẹ president pàápàá wọ́n mọ̀ pé lórí òfin tó bá ṣe gbàntúwa ni. Gbàntúwa ni. Ẹ̀gbọ́n mo gbé mi tẹ́ ń bọ̀ nìyẹn. Iṣẹ́ àṣìṣe bẹ̀rẹ̀ sí pé kọ́ pààrọ̀ ẹ̀ ni. Mo ti sọ fún yín pé ṣe ni Buhari ń tàn yín pé òun máa yí òfin padà látọdún kejì ọdún kẹta. Kí ló sọ fún yín? Ó láwọn òfin àwọn assembly ló bá tún ṣe. Assembly tó jẹ́ òfin tá a fẹ́ ìlọ gbé sílẹ̀, wọ́n fọ́ pa. Nígbà ọ̀nà yẹn ti fọ́ pa kó máa tún ṣe. Nígbà ọ̀nà ti fọ́ pa kó máa tún ṣe. Gbòbí yìí wọ́n mọ̀ ọmọ gbèdé báyìí gbà ìwọ́n mọ̀ tó tó ti súnmọ́ báyà ó bọ̀ lẹ́sí pẹ́. Nǹkan tó ṣe ni pé ẹ mọ̀ pé wọn kì í fojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn aráàbí yóò ní gbéjọba ilẹ̀ lẹ́rọ̀. Ẹ ní gbọ́ tèmi mo ìbẹ̀lẹ̀ máa padà sí. Pé màmá bá wọn sọ gírámà. Má ṣe o.
Lápàrọ̀ òfin yìí, òfin tó gọ́bànà ìyẹn má ṣì mí gbọ́ rárá. Mi ò jẹ́ nìkan boycott election. Bàbá máa ṣe election àní ṣe lórí òfin tó tú ajẹta tí kígbe láti ọdún 10. Ìyẹn lè fẹ́ mọ̀. Kí ni ṣe àwọn gbogbo àwọn gómìnà apá àṣàlẹ̀ wọ́n ní àwọn fẹ́ kẹ́ kájọ jókòó ká ṣòfin mi. Buhari ṣe bẹ́ẹ̀ gbọ́ wọn ò gbọ́. Kí ló sọ sí yẹn? Àti APC àti PDP lọ́jọ́ sọ yẹn. Nígbà wọn ti sọ kó padà sápá àṣàlẹ̀ káwọn lè jọ jókòó kájọ ṣòfin dáadáa. Òfin tó tú ayé pápápọ̀ kò dá sí i. Ó ṣàbá tiẹ̀ lọ. Lára òfin tí aláàfẹ́ yìí náà ló fi ní òfin tí àwọn darandaran máa gbalẹ̀ wa, òun tún máa gbé padà. Tó gbòfin ẹ̀ sì wà ń bẹ̀. Èyí náà ń ṣe election. Ẹ lọ lórí ara yìí o. Wọ́n gbà ṣùgbọ́n wọ́n wá ọ̀nà ìrọ̀rùn láti gbòmìnira, kò sì ṣeé ṣe. Wọ́n gbà bẹ́ẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tó yà ọ̀nà yẹ kán gbà wọ́n ní ó lè díẹ̀. Àní kán má ṣe election bí wọ́n bá ṣe ìdíkíní. Gbogbo ọgbà náà máa ṣe. Tó bá jókòó tó bá ṣe election, Buhari máa dá ṣe. Ìyẹn náà lè ṣe. Tó bá sọ bẹ́ẹ̀ fọ́nà àtàbálà ṣe sẹ́yìn. Lágbájá ṣe, tẹ̀mẹ̀jọ́ ṣe, wọ́n á dẹ̀ náà wọ́n á wọlé. Lágbájá ṣe, tẹ̀mẹ̀jọ́ ṣe, àríkọ́ tó wá jáde. Alẹ́ ẹ̀fẹ́, there is no easy way to success. Ọmọ Yorùbá kọ̀ọ̀kan kọ́ ló kàn. Ẹ má tọ́ra yín jẹ, ẹ tí fẹ́ náà tọ́. Ọmọ Yorùbá ti ṣe ara rẹ ni. Ṣẹ́rí gbogbo òtọ̀tọ̀ fi tọ́ra yín jẹ pé ká gang up, gang up lẹ́bí ṣèjọba. Ṣé kò sí lára wa? Ẹ dáhùn, ṣé kò sí Nàìjíríà? Haúsá ti ṣe, Yorùbá ti ṣe, South South ti ṣe. Ẹni kó tún padà sọ́dọ̀ Yorùbá, Yorùbá ní vice president sẹ́yìn. Ṣé àwọn tí wọ́n bá jẹ́ Ìgbò ọdẹ wa Nàìjíríà? Ara ìrẹ́jẹ yẹn ni Kánú ṣe sọ pé bẹ́ẹ̀ bá máa tú ayé tí ẹ̀gbá gbà pé Nàìjíríà ni wá, àwọn ń lọ, èdè nìkan máa lọ. Tá a bá pààrọ̀ òfin yìí tó bá wá sísàlẹ̀, Ìgbò lèmi wò pé ó yẹ kó yára o. Tá a bá fẹ́ ṣòótọ́, èèyàn kan kì í jẹ́ kí ìlú fẹ́. Yorùbá ti ṣe, Haúsá ti ṣe, South South ti ṣe, kí ni Ìgbò ṣe fún yín tẹ́ bá sì fẹ́ kó wà lára yín? Máa gba mo gbà bẹ́ẹ̀, Ìgbò lè kó wà ní Nàìjíríà. Kó ṣe máa pín Nàìjíríà, àjọ máa wà bẹ́ẹ̀ ni. Tẹ́ bá mọ òfin dání kájọ ṣe yìí, kò ṣeé ṣe fún èèyàn kan láti kó máa pín Nàìjíríà. Ìkó tó fi tú àwọn èèyàn ajẹ́ nìyẹn. If you have a true fidelity, tíjọba kọ̀ọ̀kan ní agbára kọ̀ọ̀kan tiẹ̀, nǹkan tó pàápọ̀ wà lókè, èèyàn kan ṣe bá náà òye òun máa dá Nàìjíríà jẹ. Agbára tó máa wà lágbára rẹ̀ yìí pàápàá táwọn tó ń sọ̀tẹ̀ gbé ọ̀hún, agbára mélòó ló máa wà lágbára rẹ̀? Tẹ́ bá ṣe federalism táwọn náà gbélé wa lórí, tí Sàbùdánà gbélé wa lórí, tí Àsìkò gbélé wa lórí, kò ṣeé ṣe, kò ṣeé ṣe fún ààrẹ kan láti gàba lórí gbogbo wa, torí agbára tí ààrẹ yẹn máa ní àti gbélé àti ṣàlẹ̀. Tẹ́ntẹ́ni ju ẹ̀dá àbòsí ni Yorùbá wà, èmi mo sọ bẹ́ẹ̀. Tẹ́nitẹ́ni ìdí àwọn tí mo sọ náà ò gbọ́ ni, àjọṣe Nàìjíríà ni, àbí tó bá jẹ́ wọ ní Ìgbò tó ń ṣe Yorùbá, ká ní Yorùbá náà takùn sẹ́gbọ́n ní kí Ìgbò ṣe, káwùsá ṣe, kí Haúsá ṣe, kó tún padà sọ́dọ̀ Haúsá Ìgbò, kí ni wọ́n máa ṣe? Lọ́ba ṣe gidi bó káfọ̀ ọ̀rọ̀ ara ẹni. Ọ̀rọ̀ ọ̀tọ̀ la wà mí, ọ̀rọ̀ pé ìwà Ìgbò ṣe Ìgbò kan la wí, ọ̀rọ̀ ẹ̀tọ́ ni mo sọ, ọ̀rọ̀ bó ti tọ́, bó ti ṣe yẹ, tálàfíà lè wà. Mi ò bá Ìgbò tán. Tí ẹ bá fẹ́ ṣe Ó wá jẹ́ gbogbo apá àṣàlẹ̀ ló láwọn òdìbò, Buhari ò lè lọ́ọ̀bì kankan. Ìyẹn náà ń pè ní civil disobedience. Ìkọ̀kọ̀ tó kù fún yín nìyẹn o. Ó dẹ constitution dẹ gbà láwẹ̀, àgbébọn àtàbọn akọni eléyìí ẹ má fi lọ àjẹ ẹnu èèyàn ló fi kọ́ méje. Ìyẹn ní civil disobedience yẹn lẹ lè ṣe. Mi ò lọ́nà tẹ́ bá gbà ń rọrùn, àwọn náà sọ pé ó rọrùn, ọ̀nà difficult. Kò sẹ́ni tó gbé òmìnira lé lọ́wọ́ pé òmìnira lé o, ṣé ló máa jà fún òmìnira pé wò ó ṣerú? Ẹ̀yin ò fẹ́ jà, ẹ fẹ́ kó gbélé lọ́wọ́. Ẹ wọ́n bá àwọn Fúlàní ṣeré, wọ́n mèrè gèlè yẹn pé wọ́n á pín yẹlẹyẹlẹ. Wọ́n ti pín already. Àwọn tó lẹ́ wá sí south sẹ́yìn, wọ́n ti pín àwọn south yẹlẹyẹlẹ. Ibi ilẹ̀ Yorùbá tó fẹ́ ṣe, èèyàn mélòó ló fẹ́ jáde ńbẹ̀? Ilẹ̀ Ìgbò tó fẹ́ ṣe, èèyàn mélòó ló fẹ́ jáde ńbẹ̀? Ibi ọ̀dẹ̀ tí wàá sọ ọ́sẹ̀ yìí pé àwọn ò lọ́wọ́ nú pé kọ́ máa yípo, anybody ló lè ṣe, àwọn máa gbé tí wọ́n jáde. Lára àfijẹ́ ìlú yìí ni ó tẹ́tí ríran. Gbàtọ́ ti pín yẹ́lẹyẹ̀lẹ, àwọn agbé tí wọ́n jáde, wọ́n á dìbò fún yẹn, wọ́n á ló wọlé. Ẹ̀dẹ̀ tí lọ́wọ́ ní ìdìbò, ẹ̀ ti lọ́wọ́ ní gẹ́gẹ́ta yín, ẹ̀ ti lọ́wọ́ ní ìparun yín. Ibi tí ẹ̀ ti rí nìyẹn. Ẹ̀yẹ máa wòrán. Ṣe abẹ́ ẹ̀gbọ́n tó sọ pé àwọn lọ́wọ́ ní pé rotation wà, pé anybody ló lè ṣe. Even PDP tó ń bá àwọn jà yìí tó lóun ṣe rotation, wọn náà ṣe rotation, ṣùgbọ́n anybody ló lè ṣe election. Haúsá ló máa gbé jáde, wọ́n ti pín ẹ̀yìn lẹ́bí. Haúsá jáde, ẹ̀dẹ̀ ti dìbò, bó jẹ́ èkó ní kíní ló wà bẹ́ẹ̀, ó ti wọlé. Ara ibi tó wà ní ibi òjò fẹ́ dà ní ẹ̀tẹ́ tí rí. Èmi á sọ tèmi o, àwọn Ayọ̀ Adébánjọ lọ́gẹ́ bá ti kọ̀wé ẹ̀. Bàbá rẹ̀ lè mú retí, ẹ̀yin ló kù sí ẹ̀ lọ́wọ́. Ẹni náà sọ fún yín, mo lu aago yẹn gbọ́n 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 pé tí bá di ìyá ẹ̀ tí ń ní. Mo ti sọ fún àwọn ẹlẹgbẹ́ wa, àwọn bọ̀ àwọn ọgbà yìí, nǹkan tí mo ń sọ yìí, gbogbo àwọn tí mo tó wà lápá kò sẹ́jọ́ tó ń gbọ́ lọ́wọ́ tí mo bá sọ one on one, ó ti jàgà bá fún ẹ̀. Ó mọ sọ fún èèyàn ló máa ṣe báyẹn. Nínú yàrá mi mo pè sí, tí mo ní tí o bá máa ṣe election, kí ni ṣe tí àyè òfin tó ń tẹ̀ wá mọ́lẹ̀ yìí padà nà? Ibi tí kókó ọ̀rọ̀ gbé wà nìyẹn. Ó fẹ́ gbà lẹ́jọ́ lọ bẹ Buhari. Bí èèyàn bá jọmọlúàbí ilẹ̀ Yorùbá, wọ́n kàkà ká dọ̀bálẹ̀ ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí ká rọ́jú ká kú. Tó gbé ó fẹ́ jẹ bọ́tà ọlọ́pẹ́ màálù mú ọ̀rá. Ọlọ́run máa ṣe o, Ọlọ́run kò dárí ẹ̀ṣẹ̀ jì wá. Ẹni bá mọ̀ kó bá sọ̀rọ̀, ẹ lọ bá yẹn sọ̀rọ̀. Gbogbo àwọn tó wà ní APC tán tó ń ṣe gbúrògbúrò, gbogbo ẹni tó bá ní kó má pààrọ̀ òfin ìka tó ṣe ìdìbò, ọ̀tá mẹ̀kúnnù Nàìjíríà ni. Èmi mo sọ, ìdẹ̀ ìsọkọ̀rọ̀. Ibi tí òfin yẹn máa gbé pàṣẹ mo sọ fún ẹyẹ o. Lọ́ní ọmọ Yorùbá kan náà ṣe ẹ̀rí pé àwọn Haúsá náà tẹnu wọ́n sẹ́ ẹ̀ Jagaban ló popular jù. Irọ́ ni, tó bá jọ náà ní wàá yà ilẹ̀ nu. Fúlàní. Wọ́n máa ta ẹ̀ bàbá wọn débi ìdìbò ni. Ṣé gbogbo ayé ti rí sẹ́gbẹ́ àwọn náà ní àyàbàdà àwájú ọ̀rẹ́gbẹ́ àwọn Fúlàní náà gbé sùsù mọ́ mi? Ó ló ń dá yù irọ́ irọ́ báńtà. Of course, tẹlifíṣàn yẹn ti kọ́ lẹ̀. Gbàtọ́ wa máa ṣẹlẹ̀ ẹ̀lẹ́ pílẹ̀ gbé bàbá yìí máa sọ báyìí gbà yìí. Yẹ̀gàn yẹn á dọwọ́ yín. Àwa dá mo ti sọ ọ̀gbọ́n ni mo ní pé Buhari takò tí ò jẹ́ kó ṣe òfin yìí, òun ni number one ẹni ní Nàìjíríà kó papọ̀. Mo dẹ̀ ó rọ̀ òun gbogbo president mo sọ But if you don't change this constitution, it's goodbye to Nigeria. Nǹkan tó bá ṣẹlẹ̀ ló sọ yẹn. Tó bá dọ̀ wá dọ̀ tán, àwọn òyìnbó dẹ̀ ti sọ ní 2015 pé Nàìjíríà máa break, òun ló lọ yìí. Tẹ́wọ́sá bá gbàjọba, kò tẹ ìwà wà láyé, èmi lè ti lọ tọ́lọ́ bá wí. Ẹ̀kọ́ sọ pé bàbá yẹn máa sọ̀sọ́kùsọ kọ sílẹ̀ o. Mi ní yé sọ̀sọ́kùsọ tí gbogbo ẹ̀ máa gbọ́. Bí mo ti kìlọ̀ fún pé kẹ́ má dìbò fún Buhari 2015 yẹn, tẹ́ni Buhari yẹn ní Jonathan gbowó fún mi, ẹnu ẹ̀ lẹ́wà yìí. A lè ṣe jẹ́ ajá yìí lọ lábẹ́ ìjọba. Wọ́n gbé lọ sí kóòtù. Kóòtù ní kò jẹ̀bi, kò ṣe kankan tó burú. Kóòtù ní ẹ̀yìn ìjọba, ẹ̀yin lẹ́sẹ̀. Ó láwọn ò gbà. Ó fi ló jẹ ní mo sọ fún tẹ́ ẹ̀ gbà. Ó pọ̀ wọ́n lẹ́jọ́ pé ẹ lọ ka mọ́lé lóru bí ó lè tó fògànà wọlé. Ẹ pààyàn síbẹ̀ tí ò bófin mu. Ẹ tí wá tì wọ́n, kí ló ṣe? Kóòtù tí wọ́n ní Àbújá ló dá fún wọn, wọn láwọn tẹ̀lé. Ó dẹ̀ ní kọ́ lọ sọ gbogbo ètò bàjẹ́, kọ́ lọ sọ fún wọn ọgbà. Wọ́n wá bẹ ìjọba Dahomey pé kó dá wálé yẹn ní ẹ̀ṣẹ̀ olóṣẹ̀ gẹ́gẹ́ bí òfin kan tó dá dúró ló ń gbọ́ yẹn o. Ọ̀nà dá dúró síbẹ̀. Òun ló dá dúró tó pé wọ́n fẹ́ kó wọn ní kí ó wálé, wọ́n fẹ́ kó wálé. Tó bá wálé pẹ́rẹ́ máa pa ni. Ẹni mo fi sọ yà ń sọ̀rọ̀ mi. Àwọn àpapọ̀ owó ni mo sọ yìí kẹ́. Òun ló fẹ́ pa kan tó lọ lé yẹ̀yẹ̀. Ìjọba ẹ̀ ló ní kó òun fẹ́ kí Ìgbòho wálé. Kó wá bẹ́ sábẹ́ wọn, wọ́n ti mú Nnamdi Kanu yẹn. Ṣé o pé ọ̀rọ̀ jìbìtì ló fi mú yẹn náà wálé? Làwọn àwọn Dahomey wá sọ pé gẹ́gẹ́ bí òfin àgbáyé, á ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tẹ́fẹ̀ jẹ́ káwọn gbé padà. Ẹ̀ṣẹ̀ náà rí sáàlẹ̀. Lẹ́yìn níjọ ní adẹ òfin, lẹ́yìn ní ìdájọ́ tó wá gbélé ni pé ẹ̀yin gan lẹ́ṣẹ̀. Àwọn yẹn kẹ̀ torí pé a bá àwọn Dahomey ṣòwò pọ̀, wọ́n bẹ̀rù pé kó bá ṣe fún wọn ọ̀dà o, a ní gbé papọ̀, a ní gbé padà o. Torí pé kán bá ṣe ìjọba Nàìjíríà làwọn yẹn ṣe dákọ́ síbẹ̀. Ìyẹn náà Ìgbò ní àwọn bẹ̀bẹ̀ fún gidi kan. Èmi lè mi ò bẹ̀bẹ̀ o. Gbangba mo ṣe sọ, mo lè sọ fún gbòòrò náà. Mi ò ní bẹ̀bẹ̀ fún ẹ torí pé o ṣẹ̀. To beg for you to come back is to submit to tyranny. I will not subject myself to tyranny. Ẹni bá máa gbòmí ní ara ìyá tó jẹ nìyẹn. Ìgbà tí àwa sá lọ sí Ghana, tó ní abẹ́ yìí gbogbo tó ti wà mọ́lé, tí Abacha ti wà mọ́lé. Mi ò jalè, mi ò fàdíyà, mi ò gbébọn. Àbẹ́ gbogbo àwọn ẹyẹ gbogbo ẹjọ́ ìgbà tó ń pa tí tó ti àwọn ọlọ́mọ ẹ̀wọ̀n, mo pẹ̀lú àwọn tí wọ́n mú tá a sá lọ sí Ghana. Ìgbà máa padà wá, wọ́n tún ti wá sí Kirikiri, gbogbo ẹgbẹ́ là lọ. Lọ́yà lọ ní nígbà yẹn, ẹjọ́ ò bá ní jìyà kò ní gbòmìnira. Nǹkan jẹ́bi ò ní ṣe nìyẹn. Buhari ẹ tọ́ra yín ní sẹ́, báwọn Ìgbò ti lọ bá. That's right. Báwọn tí Ìgbò ti lọ bẹ̀bẹ̀ jọ fi wálẹ̀. Wọ́n tún lọ lórí ẹ̀kejì sí àbẹ́ sí. Wọ́n lọ bẹ̀bẹ̀ fún Kánú pé kẹjẹ ká fílẹ̀ o. Ìyẹn mo sọ fún èèyàn kan tá a jọ pé ìwádìí láìpẹ́ ìbílẹ̀ kan tọ́ra yín ẹ̀ tí ìmọ̀ Fúlàní. Ó kọ́kọ́ tọ̀ wọ́n, wọ́n ronú, àwọn lè filẹ̀ politically, wọ́n suppress wọn, wọ́n fún àwọn aṣáájú wọn lówó kán lè dá wọn rú, wọ́n mú gómìnà wọn fà mọ́ra, wọ́n weaken wọn, gbogbo wọn mọ wọn járí ni. Àwa ti wà lẹ́nu ẹ̀ lórí 70 ọdún.
Ìyẹn mo sọ fún Buhari pé gbogbo jìbìtì tó ń ṣe yìí, àwọn bàbá bàbá ẹ̀ làwọn bá ṣe. Ìyẹn mo sọ fún pé bẹ́ẹ̀ bá ti pààrọ̀ fi. Ẹ ò gbọ́ pé àwọn ìjọba tiwa wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Pé ìjọba ló yẹ kó máa ṣaláàbò gbogbo eléyìí o. Ṣùgbọ́n òfin tó ń lò sẹ́yìn kò fún àwọn ìjọba ìpínlẹ̀ lágbára fún àwọn ọlọ́pàá wọn láti gbébọn. Àwọn tètè pé ká bọ́jà yìí kẹ́ ìbọn náà gbé. Ara ibi tó wà nù kiri nìyẹn. Ṣó gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sà.
Tá bá sọ fún pé èèyàn burúkú ni Buhari, ẹni kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn ìjọba náírà ẹ̀ lè gbébọn. Ṣùgbọ́n ẹ lè dẹ́rẹ́ pàtí nílẹ̀. Àwọn gómìnà kẹ̀kẹ́ náà ló lágbára láti dáàbò bo àwọn èèyàn àdúgbò tiẹ̀. Nǹkan tó máa fi dáàbò bò wọ́n, ìwọ́dìbọn náà lè ní. Ara ìyà tó jẹ́ lábẹ́ òfin yìí nìyẹn, tí èèyàn bá ti kó bẹ́ẹ̀ inú ẹ̀, mo sọ fún inú ẹ̀ lè máa kú sí. Torí pé ẹ ní láti gbójú ìjà kan wọ́n. Ilé lè yà lẹ́nu. Gbogbo nǹkan tí mo sọ tí ò yé yín nìyẹn. Mo mọ̀ pé bẹ́ẹ̀ lágbára wà. Ẹni tó sọ̀rọ̀ ẹ̀ tó bá sọ̀kò láàárọ̀ á sọ̀kò lọ́sàn-án, ẹni tí mo mọ̀ dáadáa ni. Èyí tó ń sọ fúnlẹ̀ mọ̀. Wọ́n dé Yorùbá ń tọ̀yàn ẹni à ń tàn, wọ́n mọ̀ pé à ń tàn òun. Pé bá ń gbé èèyàn méjì ló èèyàn méjì, Yorùbá lé èèyàn méjì ò ń jẹ̀bi irọ́. Bẹ́ẹ̀ tó bá ń parọ́ ló bá mọ̀, ẹni tó ń pa fún àmọ̀ kó ń parọ́ fún un. Abẹ́ tó ń purọ́ àmọ̀ pé irọ́ ló ń pa, abẹ́ tó ń pa ò bá mọ̀. Ìyẹn ló wà lẹ̀. Ó ní àwọn ò gbà pé ṣé ìṣẹ̀lẹ̀ máa sọ fún wa pé bẹ́ẹ̀ tó bá ti yẹ yín la máa mú. Ìgbà tí Abdullahi máa, ìgbà tí Jonathan máa wọlé 2015, Ango Abdullahi ọ̀gá ẹ̀, ṣó ń gbọ́ mi dáadáa, ó wà ní record. Ó ní the son of the north. Well, then is on our turn, and when we have it, we have it for keeps. Nípa ànígbélẹ̀, it's a marble. Orí TV gbogbo sọ tí wọ́n ń lọ kan ló ṣe yẹ o. Abdullahi ọ̀gá ẹ̀ tó sọ̀rọ̀ yẹn ló sọ 2015 before the election. Àwọn èèyàn wọn ronú wọn owó kankan.
Ṣùgbọ́n
Ẹgbẹ́ ìnáwó yẹn. Tí 1919 yẹn, Abdulsalam ṣì wà láyé. Afẹ́nifẹ́re takú pé àwọn ò ní ṣe lè bò. Tí ẹ̀ bá yóò fi yí padà. Mo ti sọ tó bá wù, mo ti sọ ara ìṣẹ́fẹ́ láàtọ̀. Abdulsalam ló ní ijú ń kàn ọ́n. Tẹ bá gbòmìnira, tẹ bá jẹ̀bi ẹ lọ máa ṣe. Àwa ti rí gbà pé tó bá gbé bẹ́ẹ̀. Bí ẹ̀yin wọ́n ti jọ ń wò wọ́n pé bí ẹ̀yọba bá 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 yọ nìtàn ojú àyàn lọ́dẹ. Ìyẹn láti wà lẹ́nu ẹ̀ ìgbà yẹn náà kígbe Sovereign National Conference. Ìyẹn ni pé bẹ́ẹ̀ bá ní gba o, bẹ́ẹ̀ bá ní gba tẹ́lẹ̀ lọ sí bára padà. Ẹ̀dá òfin tẹ yí padà tàbí gbòmìnira ẹ̀dá padà fún wa. Bẹ́ẹ̀ bá ní dá padà fún wa, ẹ̀yà àjọjọ́ òǹkà jọ ṣòfin mi bàbá máa gbé pọ̀. Nítorí àwọn ìjọ àwọn òyìnbó ló pa á pọ̀. Ìgbà tó lè pa á pọ̀, òfin tó fi pa á pọ̀ dé. Gbogbo àṣìṣe tó wà nínú tó fi ìjọba lé wa lórí láti yọ kúrò. Ẹ̀yin wá pàtì, ẹ wá ṣòfin mi, gbogbo àṣìṣe yẹn ẹ kó síbẹ̀, gbogbo ìtújẹ yẹn ẹ kó síbẹ̀. Ẹ ṣe ń ṣe pé ìyá máa máa jà àwọn ti south, èyí ẹ máa ṣèjọba. Ìgbà tí ìdẹ́lẹ̀ ẹ lọ ṣe ẹ lọ pẹ̀lú òfin yín. Ìtò wà nílẹ̀ yìí Táíwò ṣe ni àwọn sójà lọ tó fi wọn sílẹ̀ fún wa kó máa lò wá. That's what you are having. The military has left, they are leaving behind their constitution, which is a fraud. That's this my contention. Eléyìí ò sọ̀rọ̀ party. Ọ̀rọ̀ òmìnira ni. Tí gbogbo bá fẹ́ ní ẹ̀ lè ṣe, àwọn kan fẹ́ wà ní òmìnira, àwọn kan fẹ́ ṣerú. It's your choice. Eléyìí ò sọ̀rọ̀ pé ká dìbò ká sọ síbi kan náà. Tá a bá jọ gbà pé òfin yóò dá òyà ń jẹ wá, a máa jọ kọ́ ni.
Bẹ́ẹ̀ni, no, mi ò fọwọ́ sí kó pín. Àǹfààní wà ń bẹ̀ tí a bá jọ ṣe ọ̀rọ̀ federalism. Àpapọ̀ tó ń ká papọ̀ kó yẹ ni. Bọ́dà ní papọ̀ síbi tó ń pọ́ máa rẹwà jẹ. Kò sẹ́ tó gbà yẹn. Ìyẹn ló má gbẹ̀yìn. Ìgbẹ́ là ń lọ. Ìyẹn mo sọ fún Buhari pé tó o bá fẹ́ ká pín, tó o bá fẹ́ káwọn Ìgbò lọ, ṣé pé òfin tí gbogbo àmàjọ ṣàmì sí. Ọ̀rọ̀ afẹ́ pín, afẹ́ lọ, ọ̀rọ̀ ìrẹ́jẹ ló fà á kókó ẹ̀ nìyẹn. Gbogbo àwọn Akíntóyè tó náà fẹ́ lọ, àwọn kan tó fẹ́ lọ, àwọn tó sọ pé a ti sọ̀rọ̀ ìsọsọ́rì sí pé wọn gbà á lọ tiwa ni. Àwa la ní sùúrù ta ní ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ká ṣe tọ̀bí ìnàbí tó ẹgbẹ́ tòótọ́ náà fẹ́ kájọ papọ̀, wọ́n á jọ jókòó kájọ ṣòfin tá a gbà. Kí ló wà nù yẹn? Ìyẹn làwọn èèyàn tiwa tó sọ̀rọ̀ tó ń sọ sí. If Buhari is serious about the unity of the country, what's the problem of sitting down together to agree to a constitution and insisting on imposing a fraudulent constitution on us? And the sọ́fún kò lè kò jí kò ṣàríyànjiyàn pé àwọn akọ́lá yìí ṣòfin. Ọ̀nà àbáyọ ni pé ẹ má dìbò, tẹ bá lè ṣe, tẹ ẹ bá ṣe, ìjọba wọlé, ìgbìyà ìyá bá pé ní kó tó máa gbẹ yìí nìyẹn. Ẹ má dìbò, ẹ fi ìbò sí, ẹ má dìbò. Ẹ gbogbo àwọn minority tó wà north, ẹ rò pé wọ́n dákẹ́ pẹ̀lú àbí náà tí ẹ wí yẹn, àwọn Fúlàní òyì tí báńkì ni wọ́n. Gbogbo àwọn mídìí pẹ̀lú sínú wọn, wọ́n tọ́ra wọn ní ìgbà tí ìjọba dé lẹ máa ríran wò. Àwọn náà sọ̀rọ̀ àlàáfíà yìí sẹ́yìn, wọ́n ní ká gbẹ́nu wa sọ̀rọ̀, ṣùgbọ́n àkọọ́lẹ̀ tẹ́yìn ṣe ìjọba máa rí pé bàbá ìdẹ̀ sọ báyìí abala àgbọ̀, ṣùgbọ́n kó má pẹ́ jù gbà yẹn kí mọ́ yẹn bá ti òjọ́jà kẹ́ tó ṣe fún láṣọ. Àpẹ àwọn gan ló wà ń díẹ̀, àwọn jẹ́ wọ́n jẹ́ bẹ́ẹ̀ ni àwọn Yorùbá tó wà ní APC yẹn, àwọn yẹn gan ló wà díẹ̀. Nígbà tí agbágbá wọn sọ ìkọ́nà síbẹ̀, bọ́ọ̀ yẹn bá kó lẹ́ ní báṣáájú bá dìde lẹ́nìí pé òun ṣe ìjọba yìí mọ́ tó pé ẹtú wa jẹ, Buhari ti fọ́ gbàgbà mọ́ ṣe sọ yìí. Báṣáájú bá ní òun ò ṣe mọ́, bóun ló kó wa sínú ìjọ̀gbọ̀n yìí. Aṣáájú ló kó wa sí, òun ló lọ papọ̀ mọ́ Buhari. Gbangba mo ṣe ń sọ ìgò níyàn, ìyẹn ló ṣe pé ẹ̀ ní kingmaker. Kingmaker ó ta àwọn èèyàn tiẹ̀ fún wọn, wọ́n dẹ̀ fi àjẹwà ò sọ̀rọ̀. Ọ̀rọ̀ kù sọ́wọ́ yín o. Àlejò yàrá mi jọ wà mẹ́rin, mo ti bá sọ gbagbagba, mo ti sọ yìí. Ó kọ́ àwọn èèyàn wá kí mi pé Yínká Odùmákin kú. Mo jókòó síbẹ̀, òun jókòó báyìí. Ó kọ́ àwọn Délé Aláké, gbogbo àwọn aṣáájú ẹgbẹ́ náà bá wá. A sọ̀rọ̀ mi bá fà lọ bá mú ọ yàrá yìí. Gbàgbà mo ti sọ yìí. Wọ́n bẹ́ẹ̀ mo ti sọ yẹn. Mo sọ pé ọ̀ lè mú. Mo ní báwo ló ṣe lè rò pé àwọn APC pàpà máa mú ẹ ní primary? Mo sọ débẹ̀ fún. Ó lọ́wọ́ máa jọ ọ̀nà tán ni. Mo lè máa jọ ọ̀nà tán. Mo ní àbí ẹ̀ náà ṣe sọ pé what money can buy, more money will buy. Olóhùn sọ bẹ́ẹ̀. Mi ní ìtumọ̀ àmọ́ tán nìyẹn. Tó bá máa jọ ọ̀nà tán, tó bá gbé 20 million lẹ̀, wàá gbé 30 lẹ̀. Tó bá gbé 30 lẹ̀, wàá gbé 40 million lẹ̀. Ó ní bàbá lẹ́ gbàgbé strategist ni mí. Ọ̀tá gbàgbà mo ń sọ kó lóhùn bá mi sọ bẹ́ẹ̀. Àbí mo fẹ́ ṣe ju ẹ lọ. Mo ti mo ránṣẹ́ sí gbogbo gbàtẹ́ jíjà yẹn lọ tí ó yí lọ, mo ránṣẹ́ sí Rahman ló máa rán sí òun rán gbangba mo ti sọ yìí. Ajá tó bá máa sọ kò ní gbọ́ fèrè ọdẹ. Ó dìgbà táwọn APC, àwọn Haúsá tó bá fi inú èyí lẹ̀ kó tó mọ̀ pé tọ́ náà sọ. Wọ́n ṣe ìtọ́hún ṣe yẹ Abíọ́lá ṣe ìtọ́jú yẹn kọ́ yípo.
Gbogbo àṣe gbogbo àwọn tó ń sọ́fà kínní nílẹ̀ káàrọ̀ òjíire kò kí wọ́n pẹ̀lẹ́ lọ fún ọ ló ń Katsina, fún ọ ló nígbà ń ṣàwó pé kọ́ lè dìbò fún ẹ, ayé ẹ lẹ́nu. Ẹni àwọn fún gbọ́, ẹni tí ò gbọ́ ara ẹ̀ ló tàn jẹ́. Gbogbo àwọn Yorùbá tó tẹ̀lé mọ́ gbogbo ẹ̀ lásán síta yìí kọ́ bí gbàgbà kọ́ mo ṣe sọ yìí. Ọ̀rọ̀ pé ká tún òfin ṣe ló fi gbá wọlé, ló fi di gómìnà, ló fi di owó ṣe tó ń ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nígbà tí mo ṣe 90 tó wá bẹ̀ tó wá sọ̀rọ̀. Ó ní bá jẹ́ ọmọ tó gba bìrìbà tó lórúkọ, òun ò lè di gómìnà. Lọ́bẹ̀ tí ò bá gbọ́ tó bá kà yọ ìgbà tó lọ́ọ̀ṣì ìwé mi say that six ni sọ bẹ́ẹ̀. Sovereign National Conference la fi gbé wọlé, ó dẹ̀ wà níwèé lẹ́yìn ìgbà tó ń wọlé tán tá a rọ́jú ṣe ìdìbò yẹn. Ṣe lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re bàbá Adésọ̀yà ló lead wa là ń lọ sí House of Assembly kọ̀ọ̀kan lára àwọn ibi tá a gbé níjọba yẹn tó ń pass resolution pé wọ́n láti ṣe Sovereign National Conference. It's on record, we have the December 1999. Lọ wádìí tẹ́ ẹ̀ bá tí ì mọ̀ irọ́ yẹn ẹ̀ lọ já mi nírọ́. Ó débẹ̀ tọ́nà gapá. Ìyẹn mo ṣe sọ pé àti àwọn àti Ṣọ́ba àti Adébáyọ̀ àti àwọn tó wọlé gbà pé ṣe náà dalẹ̀, tó o bá dalẹ̀ lẹ́ àníwọ̀n gbàgbé wa ẹ̀. Wọ́n tún ṣe ètò káàtì ẹ̀ níṣẹ́ lẹ́sọ pé àmọ́ ṣe tẹ̀ bá bá wọn ṣe ẹ̀rí kan gbà, ẹ̀rí kan gbà iṣẹ́ ìfọ̀gbà tó ti wà ń bẹ̀ sẹ́yìn pé a máa tún òfin ṣe. Táíwò ó wà nù àtú manifesto APC àtàkọ́dé gbẹ̀lẹ̀ àwọn náà pẹ̀lú ẹ tó dalẹ̀ ó wà bẹ́ẹ̀ tí ò bá sí gbà tó wọlé 2015 ẹni tó kọ́ jẹ́ chairman láti Delta oró Oyègùn gbà tó wọlé tán tó ní à ikọ̀ báyìí kọ́ ó ní restructuring is not our priority. Mo ti sọ ní ó wà on record. Ọ̀rọ̀ àgbà rò pé gbogbo bá ń gbàgbé nǹkan, àwa ò gbàgbé. Kò sọ pé àwọn sọ bẹ́ẹ̀, ó ní priority restructuring is not in our record. Mo challenge, mo sọ kó ní lọ́mọ pa ẹ̀yin náà dẹ̀ gbé ta pé mo sọ pé Oyègùn sọ báyìí. Àwọn náà dẹ̀ gbà tó wọlé tó di 2018, wọ́n gbé El-Rufai commission jáde láti ṣe restructuring. Wọ́n láwọn máa ṣe restructuring, àwọn náà gbà ẹ̀ tó sọ̀rọ̀ yìí o. Wọ́n lọ jìnnà púpọ̀. Àwọn tó wọlé yìí, ibi kan tó sọ fún wa ní pẹ̀lú Jagaban, ẹ jẹ́ kí ẹ jẹ́ lọ́ra yín ní fún ṣé Jagaban gbogbo àwọn Jagaban ṣe Tinubu Ọlọ́run máa sọ pé òun sọ bẹ́ẹ̀ ni ní nǹkan tó gbígbé àdéhùn wọn nìyẹn kí ẹ tún lọ sílẹ̀ ṣàkólọ fún míyẹn pẹ̀lú kọ ọ̀rọ̀ ìsọsọ fún ṣe pé APC ẹ̀ ládéhùn ẹ̀ má déhùn iṣẹ́ ó wà ní ìwé àdéhùn tó fún kọ́ dìbò fún wọn. Kí ló tún wá bí nìyẹn fún pé jẹ́ ọ̀bà ṣe ń kọ́ wọn ò ní ṣe ní lẹ́yìn yẹn. Mo fẹ́ sọ fún yín, àkọọ́lẹ̀ lélẹ̀ tó fi tó wà lọ méjì wà ń bẹ̀. Ẹni tó bá bọ́ bẹ̀ tó múrú agbára tó wà ń bẹ̀ á ṣòro ṣe fún láti gbé ìjọba yìí lẹ̀ o. Torí òun náà fẹ́ lòfin yẹn. Máa fọ àwọn kan ti wá bẹ́ẹ̀ lẹ́yìn èèyàn ti wá kẹtẹ́ yẹn kan ti lò àbí ẹ mọ̀ ẹyẹ èèyàn kan ti wá tó ti bọ́ bẹ̀ tó ti mọ̀ pé nǹkan burúkú yìí wà bẹ̀, ó yẹ kó ti pààrọ̀ ẹ̀, ṣùgbọ́n wà tó ní ẹni gbàgbára wà bẹ̀ ó ti bá fún láyò ó tún fẹ́ ṣe kẹta sí òfin yẹn tempting. Ẹni mi ò sọ fún yín o, bẹ́ẹ̀ bá ti pààrọ̀ fún yẹn, of course àwọn ọmọ ìwà ò ní gbà báwọn náà ti gbòòrò mọ́lé ìdìbò mọ́lé. Ẹ̀yìn àwọn tí à ń jẹ kì í ṣe àwọn ajẹ bọ́tà tó wà, àwọn ajẹ náà leader of the party yìí o. Gbogbo àwọn tó ń gba mílíọ̀nù mílíọ̀nù ní senate, tó ń gba ní house of rep, Àwọn yẹn kọ́ ló máa gbà yín lẹ́ o tẹ́lẹ̀ àwọn tó máa jẹ́ aṣòfin. Àwọn aṣòfin tí wọ́n ti tó bá bọ́ bẹ̀ yẹn wọ́n á gbé yẹn. Wọ́n mọ inú òfin yìí Táíwò nǹkan tó ṣe tó lè jẹ́ ìgbọ̀n ọmọ àpò. Ọ̀nà tó ń gbà débẹ̀ ọ̀nà rìbá nìyí. Kó ní kálukú sọ fún oye tó náà kó tó di legislator. Ẹ̀ẹ́dẹ́bẹ̀ ni kó má gba rìbá. Kí gómìnà sọ fún gómìnà sọ pé láàrin ẹgbẹ́ ẹ̀ pàápàá kó tó lè gbé síta ó láti 20 million ní ọjọ́ ọ̀rọ̀ ìdìbò kó tó lè gbé síta pé ó máa wọlé, pé ó máa dìbò fún èlò ló máa gbà ó máa débẹ̀. Bí Buhari sọ pé ohun gbogbo àṣìṣe ló máa yí padà tó bá bọ́ bẹ̀, gbà tó bọ́ bẹ̀ tó ní kán dín owó àwọn sẹ́nitọ̀ padà, wọ́n ní bàbá ẹ mọ iye ilé tí mo tà kí tó débi ó tó dánwò. Tí iṣẹ́ ti máa rọ́ tètè wọn ò bá nídìí ló dàfàní ara wọn kọ́ má bàa ràn lọ́wọ́ ní ìdìbò. Tó bá dìbò tó bá mọ̀ lọ́dún máa ṣe kọ́ má bàa wọn legitimize ìbò tó di pé wọn kọ́ má bàa sọ pé bẹ́ẹ̀ ti dìbò kí ẹ fẹ́ sọ sí torí àbájáde ò lè pé wọn. Kọ́ má lọ́wọ́ nú ẹ̀ tó bá jẹ́ lọ́wọ́ nú ẹ̀ èmi ti sọ tèmi kò kàn mí. Mi ò lọ́mọ fẹ́rẹ́ dìbò, mi ò lọ́mọ tó wá kí mi ò lọ́mọ, mi ò gbàjẹ́ lọ́wọ́ wọn, mi ò ní kọ́ńtà tí mo fẹ́ kọ́ sanwó ẹ̀ fún mi. Gabadaya mo wà. Pé ẹni kò kúrò ní òótọ́ for consistency in politics. Politics wa bí táwọn lọ́wọ́ ni bàtà bá gbélé wọn ní ká méjì wá kàn gba ibẹ̀ náà máa padà sí. Restructuring tá a sọ lẹ́nu yìí àti sọ ti pẹ́ láti 1999. Creation of Mosque làwọn náà fi bẹ̀rẹ̀ ká tó break constitution yẹn lọ sí London. Wọ́n ìgbà tó ní kọ́ create mosque yẹn láti fi create gbogbo àwọn rivers, Cross River gbogbo yẹn àwọn náà lè yẹ kó create ìgbà tó lọ sí conference 1954. Wọ́n ló fẹ́ pín Nàìjíríà nígbà yẹn. Gbogbo àwọn tó ń support BDSM sọ fún wọn, wọn lọ́wọ́ la fẹ́ àwọn Pakistanis, àwọn regionalists, ibẹ̀ náà padà sísè. Bàbá gbọ́ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ìdí wọn Nàìjíríà wọ́n rí. Ṣáàdùn olórí òótọ́. Be consistent in whatever you do and base your do the politics of principle, not gang up. Kí bá ṣe pé ṣe kọ́ bẹ́ẹ̀ alliance òfo, not based. Mo bí ẹ̀ Tinubu tó ti Afẹ́nifẹ́re lọ tó lọ papọ̀ mọ́ àwọn Buhari, kí ni Afẹ́nifẹ́re dúró fún tẹ́yìn mọ́ tó papọ̀ mọ́ tí Buhari dúró fún tó lè pa wọ́n pọ̀? Bí ó bá jẹ́ ó lè sọ fẹ́ jọjà tìkan wá ju tìkan lọ. Wọ́n gba létí, ó débẹ̀ tó ń gba létí kò lè sọ̀rọ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá gbogbo lábẹ́ ìjọba yìí náà ni security north, police north, immigration north, custom north. Ìjọba tí Jàgàbá wà nínú ẹni ẹ o. Wọ́n tún ní kọ́ fún àwọn Àmọ̀tẹ́kùn lágbà àgbà tó ń sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn ìyẹn Jàgàbá sọ á tó pé kò fẹ́ ṣe Buhari torí ẹ ló fẹ́ jẹ ẹ ló máa fi jẹ president. Wọ́n bá máa fi àjà àwọn èèyàn ẹ lọ kó ṣáà ti fi jẹ president ṣá ẹni ẹlẹ́wàá yẹn.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, Ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.